Ó ní èmi ni mo ní kí DJ Bami lọ jí phone. Is that not a criminal offence? You have accused me of not just conniving with a criminal, you accused me of theft. Because at the end of the day, gbogbo yín dákẹ́ sí. Tí yóò bá ṣe ìdọ̀tí tó ṣe yẹn ni, ọmọ ọmọ raise on send the signal jáde ni fáwọn yẹn pé ẹ tètè lọ ṣe ohun tẹ́ máa ṣe. Kí ló ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Gbogbo pátákópa tí Bukky àti Bukky Jesse àti Kàrímọ́ ṣe, òun ló jí wọn lọ́dọ̀ side. Kílẹ̀ tó mọ́, wọ́n ti di story ti di ọ̀rọ̀ gọ̀m̀bọ̀. Wọ́n rí pé mo gbégbèsè, mo ti lọ sí pàǹtí padà, wọ́n ti lọ sí ọ̀dọ̀ commissioner of police ahead of me. Èmi nìkan ni, because everybody is talking on social media. I'm just out there putting my life on the line. Kàtó wí kàtó fọ̀, wọ́n tún fẹ́ sáré change ẹ̀. Yọ̀mí yẹn àmọ́ tó ń ṣe, kí ló dé tí òun fún bàbá ẹ gbọ́ pé ọkọ̀ bọ́ta sọ̀rọ̀ ẹ ní tí gbọ́ ti other side, ẹ ti bẹ̀rẹ̀ sí sọ kọ́tọ̀kọ́tọ̀, ẹ ti máa ṣe bálabàla. Wọ́n á kọ̀ sáré máa hun nǹkan, wọ́n á máa ba orúkọ gbogbo ìtí Bukky Jesse yẹn ti ṣe tí àwọn kan ti wò ó pé okay, this is who Yomi is, òun ló ń kọ kíní síra ẹ̀. Is how true is that now? How does she look like a justice fighter? How does she look like she's saying something of the truth? Ohun tí wọ́n wà used to dey fracas. Let's bring this person down, pull him down. You can't be bringing that. Ẹ lè mọ bẹ ṣe máa distinguish yẹn pẹ̀lú fight for justice. Ẹ gbé yẹn wọnú serious case, homicide. Ẹni tó wá ń ṣe nǹkan gidi tó yàtọ̀ sí gbogbo wótòwóró tẹ́ ń ṣe, gbogbo nǹkan tó ń ṣe lẹ́bẹ̀rẹ̀ sí mú bu ẹnu àtẹ́lù. Ẹ dẹ̀ fẹ́ ká yá àwọn ọmọ tí ń da. Ẹ rò pé gbogbo ìtẹ́sí yẹn, consequence yẹn ò ní padà wá. So owó náà ni mò ń wá tí mo fi sálọ lóyìnbó, tí mo tún padà sínú same struggle. Ẹ mọ meaning ẹ, because you have a shallow brain, then ha, ẹ mọ bẹ ṣe máa wò báyìí pé ah, ọmọ ó dà ipa tí ń ṣì sọ o, ó dà ipa tí ń ṣì Yomi rò o, because we can't understand it. Because when it's the mistake I make is when I go to some platforms, I want to know it's an ambush. They will ask you some questions on the spot. Even àwọn tí wọ́n ná owó ní lórí governors tó bá bọ́ síbẹ̀, èèyàn lè ṣì sọ because wọ́n máa tọwọ́ bọ̀ ẹ́ lọ́fun. Some people will ask questions that ọmọ kókò make sense, but they will ask you because you are already on a hot seat. So first and foremost, whether there is public lawyer or no public lawyer, if truly there is a senior advocate working with Baba Mohbad, the only thing ni pé tí senior advocate yẹn fúnra rẹ̀ tó bá pè mí pé, "Mr. Yomi, this is senior advocate or this is Mr. Shitu SAN, I need your help on so so thing." Relying on a senior advocate and releasing whatever with him, ó easy láti I will give, ah, sir, this is this, this is that. If a senior advocate tí o fẹ́ wàhálà tí o tó ti mọ̀ ọ́n parú nǹkan, he would like, "Yomi, you know what, don't send it. I understand you because I have dealt with enough cases. Sir, this is a condition." Ìyẹn yàtọ̀ síta máa sọ lórí social media. But ẹni tá a sọ wípé àbúrò yín, ẹni tẹ́ fi power of attorney tẹ́ trust, tá a sọ pé ṣàdúró nǹkan bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ mẹ́nubà, tẹ́ ẹ̀ apologize, tẹ́ ẹ̀ wá àtúnṣe sí, ẹ̀ wá ń bọ́ síta, ẹni ẹ kọ̀ fún yín, ẹ béèrè lọ́wọ́ mi at any point. You never even called me at once to say, "Mr. Yomi, ohun tí wọ́n sọ fún yín àbí ohun tẹ́ ẹ̀ ń rò tẹ́ ṣe rò pé mo wá ṣe nu justice for Mohbad, ẹni tó yẹ kẹ́ máa kí, kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ sọ mí di competitor àbí rubbish tẹ́ kọ̀ rò pé èèyàn wá ṣe lórí social media." Tó bá jẹ́ pé òótọ́ lẹ̀ wá justice, ìyí tí ẹ ti fi mindset dirty àwọn èèyàn tó ń rojọ́ fún yín tẹ́ ti fi bàjẹ́ nu case ọmọ yẹn, òun ló ti pọ̀ jù, because long ago we would have finished up this case, but you allowed people because everybody believe pé, oh, eléyìí wá owó wá ní irú owó wèrè wo. Owó wèrè wo. So it's quite important. We all should understand this now. Nobody should come out and say Ẹ wọ́n sọ bí kan Yomi ò fẹ́ múlẹ̀ mú àmú kíní lẹ̀. Ẹ̀yin tẹ́ ní kí mú nǹkan lẹ̀, ẹ ti lọ sórí rédíò, ẹ ti ní à wọ́n ti ní kò ń ṣe àdúrà o, wọ́n ní kò ń ṣàdúrà o. Ẹ dẹ̀ tún ní kí mú fídíò yẹn lẹ̀ fún yín. Kí ni mo mọ̀ tẹ́ máa sọ lẹ́yìn ìgbà yẹn? Wọ́n ti ní kò ń ṣàdúrà o. Gbogbo ohun tẹ́ sọ yẹn, ó ti discourage you. So I'm gonna be saying this: if you want to know anything about the content of, you have right to go to Panti. Ẹ lọ sí Panti, ó wà lọ́wọ́ wọn Panti. If you go there with your senior advocate, that is where you can follow it up. So so thing happen, so so thing is being sent to you. Can we know why that case has not been? Mo fẹ́ mọ bí, mo fẹ́ mọ ọtọ́ ti sọ. Until I know what is going on around Baba Mohbad, certainly there is no way I really want. I just want to do my part, get out of this whole matter. Because oríṣiríṣi lèèyàn kàn ń gbọ́, wọ́n á kàn máa send orí wọn pé kí ni gbogbo rádaràda yìí. Everybody keep talking. All the blogs, they will never even talk about say, ah, if we have all this evidence, gbogbo evidence tí everybody náà ti kó wá àti mo ní gbá kíní kan sọ̀rọ̀, mo bá Spending sọ̀rọ̀, mo fẹ́ gbé yín débẹ̀, kò sí tí wọ́n gbá tó gbé fún wọn. Ṣáwọn yẹn náà gbé fún bàbá Mohbad ni? Gbogbo ìtí Bukky Jesse yẹn ti kó láti jọjọ, ṣé kò send ẹ̀ sí bàbá Mohbad? Kí ni wọ́n ti fi ṣe? Gbogbo wọ́n bá ya Mohbad sọ̀rọ̀, wọ́n bá kíní kan Spending sọ̀rọ̀, wọ́n bá kíní kan sọ̀rọ̀. Ẹ béèrè pé ṣé wọn kò fún wọn? Kí ni wọ́n ti fi ṣe? Àbí ṣé àwọn lọ́ọ̀yà yẹn, àwọn náà ló máa lọ try case ní court? The only person that can prosecute is the police or the Ministry of Justice. So it is time for everybody going into the new year, we should work above anything Lagos State Command. Tó bá fẹ́ lọ sí Pàǹtí, this case, I've written a petition there, evidence are there. If I speak, if the senior advocate gets in touch, I'm willing to work with the senior advocates, but I must be sure whatever it is, kò ń ṣe pé inú gbó ló ń lọ. If they write the embalming, that's what I'm saying. If the embalming stuff, gbogbo handwriting ti wà, it's obvious. I wrote petition to the Lagos State House of Assembly. Ṣẹgbọ́n nǹkan pa ẹ̀. So anything Lagos State, ẹ kọ́kọ́ gbélé. Okay, the IG is dealing with 36 commissioner of police, several AIGs, DIG. Ó ti jìnnà síbi tí commissioner wà. Tó bá ti pàṣẹ, tó bá ti jẹ́ pé it's a federal crime, tó jẹ́ pé federal police can investigate murder, homicide at any level. Tí wọ́n ní pé tó bá ti parí investigation wọn, if they are not willing to try the case, they can give it to the state. And that is what I am saying now. So ẹjọ́ wẹ́wẹ́ kọ́ lélẹ̀. If you understand what I am saying, you will know clearly that, oh, this is key. Because a máa ṣe happy new year, a whole year. All the hosts blog, everybody, they kill, they destroy this one, this one destroy that one. This kí ni gbogbo pátákó pa ẹ̀?
Because the major problem militating against this struggle are not àwọn tó wà ń ta yẹn. Wọ́n lè wọ́n lóòótọ́, wọ́n send èèyàn sí wa láàrin o, but ohun tó jẹ́ olórí gbogbo ẹ̀ ni pé àwa ọ̀dọ̀ wa ló gbọ́dọ̀ ti kọ́kọ́ jáde, àwa la gbọ́dọ̀ jẹ́ special kinní kan. Everybody is looking for, and at the end of the day, tó bá rí, ah, it's quite terrible. Mo ìjọba ṣe pé mo kọ́ báyìí pé mo ti join ní ìkọlẹ̀, wa máa sọ pé kí wọ́n máa sá mọ́ again. Ibi tẹ́mi kọ́ làgídí sí nìyẹn pé ẹ máa ní ẹ má lọ bì kan, ó lọ bì kan, ó ṣe kí ìgbà ẹni má ṣe ṣe, torí mi ò gba pretense wa, mi gba package wa, mi gbé celebrity wa. Tí wọ́n bá fẹ́ yẹ celebrity, mi ní dá anything. So if we all are going to do it, if the senior advocate is going to be there, but for me personally, I still cannot trust anything I send to Baba Mohbad. I can't. Even though he has not asked me anything. He has never called me to say, "Oh, thank you, ẹ kú ìrìn ọjọ́ o." Torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló fi pè mí lọ sí command. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó jọ̀rọ̀ mọ́ wọn ló fi gbé mi lọ to the IG. They can't, because going to the IG, I've said how they go, it's solo. Quietly, wọn ti ẹ̀ ní mọ̀ pé ó bọ̀ wá bá wọn, because ẹni tó máa jẹ́ lọ́dọ̀ IG wọn ò lè mọ̀. We just need tẹ́mi bá tó bá lọ sábùjá yẹn with my face and name, tí bá débẹ̀, tí bá penetrate office IG, máa rí ẹ̀ wá, ó yá, Mr. Ẹ̀mẹ́ lọ rí àwọn èèyàn báyìí, ẹni báyìí ló máa wọlé, ẹni yẹn ló máa gbé lọ. Tó bá ti gbà approval, tó bá fi wọlé sí wọn lára wọn nímọ̀ lẹ́kọ̀ọ́ mi kò sí. Mo fọ́ Ọlọ́run búra, tí IG bá approve, kò sẹ́ni tó lè dá wọn dúró kó má gbé àdúrà. Mi ì tí ì rí onítọ̀hún. Ìgbà ẹni máa kó gbogbo àwọn tó wà bí wọn, kò sí wọn ní dá wọn dúró, wọ́n máa gbé dìgbà tó bá máa dé ibẹ̀ yẹn pẹ́rẹ́, ó máa á tún ya picture lẹ́yìn tó bá mú fídíò lẹ̀ tó sọ ohun tójú ẹ̀ rí, á tún ya picture tí ó bá gbúdùdú fine art. Ìjọ yẹn ló máa ní talent fine art, ó tún máa draw tí a máa sọ pé, "Ẹ̀hẹ́n, we have the evidence. Oya, just give a copy, send to the Ministry of Justice." Orí ló máa lọ kó gbogbo àwọn tó kù. And then what stops us in working on the same set of police, if they are properly mobilized, wọ́n máa ṣe lórí CCTV inú ilé yẹn tó dẹ̀ máa jáde. And that is the progress report, and that is what we should be discussing. Tó bá ti di pé àti dé stage yẹn, how they are gonna do it, nobody should be hurrying anybody. Mi ìfẹ́ gbọ́ how far, ṣebí you say you go to IG. Because ibi tí wọ́n ti ń try láti fẹ́ mọ̀ yẹn lọ́ máa dé èèyàn tó fẹ́ mọ̀ níbo lẹ́ máa dé. Àwọn tó bá rí pé close mọ́ Yomi yẹn lọ́ máa sáré lọ báyìí. Àwọn yẹn ló fẹ́ mọ̀ bóyá ń lọ. Gbogbo yẹn ni mo ti ká ló. Kò ń ṣe mímọ̀ ṣe wa. It's because of continuous preaching, sensitizing on that. Ẹ wo bí ẹ̀yin tẹ wàá nulẹ̀ yẹn, something is coming and something will come. All of those people in that house, they will pay. And when I keep saying that Mohbad will get justice and he will get it the right way, I mean it. Every other thing tó ń lọ lábẹ́ báyìí sí, kò sí tó mọ̀nù yín, kò sí tó lé ẹni pé kò sẹ́ni tó mọ anything. Torí bí ìbọn táwọn sọ fún yín, à ń ṣe nǹkan báyìí lọ, nǹkan báyìí ni wọ́n ti gọ pamọ́ ìwà yẹn. Bọ̀ bóyá ibi tó ti lọ ń ṣe prayer, wọ́n ti ní feeling pé ó dàbí nǹkan ti fẹ́ land. So anytime I can come and say breaking news. Wọ́n ò mọ̀. Adẹ pápẹ́ dẹ̀ tí wà ká tún ti dẹ́lẹ̀ fún wọn gan. But we have to gather everything. So I'm going to appeal to anybody that wants to say, "Why are you not giving Baba Mohbad?" Èmi o, I no dey fear people like that o. Mi ò ṣe nítorí anything o. When I was doing Baba Ijesha's case, I was doing it, I was fighting against Lagos State Government, not Iyabo Ojo àbí Princess. Princess ti sá lọ tipẹ́, láti November 2021 ló ti sá lọ. Nígbà tó tiẹ̀ ti kọ́kọ́ rí pé nígbà tí Lagos State Government ti kọ́kọ́ ń gbé case, tó ń gbé tó ń prosecute, tó bẹ̀rẹ̀ pẹ̀lú tó ń enter case wọn, tó wá rí pé ó dà cross examination àti examination in chief, tó rí pé òótọ́ bẹ̀rẹ̀ sí jáde, ló ti mọ̀ pé something is about to happen. So if Lagos State should put up six count charges against Baba Ijesha, and as we speak, we were able to get him innocent out of the six, Four. It's because most of you, you don't read. Kò síbi kankan tí Bàbá Ìjẹ̀ṣà ti bọ́mọ sùn. At the appeal court, out of the four charges, they said no, two of it out. Méjì tó kù là ń fèsì lọ ní Supreme. Because it's the truth. Nǹkan pè pé èèyàn fight case yẹn, gbogbo òṣùròjọ́ lórí social media báyìí náà, mi ní àwọn èèyàn tó ń fi mí wọ́gi fẹ́ lẹ́yìn bóyá àwọn ìyàbọ̀ gbà and wọ́n dẹ̀ mọ́ lára. Ká ní mo mọ̀ ní, because that has always been my standard. I won't engage with anybody with money or anything. I will just fight genuinely and get out of the case. Gbogbo rẹ̀ sí nǹkan burúkú tó fẹ́ ṣe tó máa dọ́dọ̀, because mi ò ṣe nítorí anything. Mo mọ bí bóyá ó sàsí mi ni o, bóyá mo kọ̀ wá, mo kọ̀ choose láti wà. I don't know what happened to me and I went because I was overwhelmed. Oh, look at army of people, fighters. Àṣé mo ń tọ́ra mi ni. Mo ṣe wà loose pẹ̀lú everybody, and naturally ẹni tó bá mọ̀ mi dáadáa má tètè dárí jiyàn. Mi kì í fura síyàn, mi mọ̀ ṣe until tí má rí clear evidence. To forgive is very easy for me. That's one of my weakness. Òun mo ṣe máa ya ń dá wà mí, because loyalty means a lot to me. The same Bukky ó ń bu ẹnu àtẹ́lu case Bàbá Ìjẹ̀ṣà. Ó fọlọ́ máa búra ẹ̀, mi ò tiẹ̀ gbèrú case yẹn láyé. Ah, mi sọ pé Bàbá Ìjẹ̀ṣà ṣe o, ń tẹ́ mọ̀ pé òótọ́. Èèyàn tí mi ò, Bàbá Ìjẹ̀ṣà ò sínú fíìmù rí, mi ò sínú fíìmù ẹ̀ rí, kò fún mi lọ́wọ́ rí, kò ṣe kankan. And I put my life and career, mo face irú case yẹn. Lagos State Government, ìjọba, wọ́n bá Bàbá Ìjẹ̀ṣà ṣe case, èmi dúró nu court, mo face DPP, the only actor going back and forth. Ṣé Lagos State ò gbé mi, ọ̀ gbé mi lọ court ni? They ambushed me with oral application, court contempt. Ṣé Princess àti àwọn wèrè tọ́jọ́ tí làwọn, ṣé wọ́n lọ competition fake against me ní Zone 2? And I survived everything. I was away for 6 months in self-exile. But kí n tó lè sọ pé mo yẹra to safety, mo gba bail Bàbá Ìjẹ̀ṣà. I protested in Panti. Mo fire here and there, all cylinders. I was in court, I got his bail, ó jáde. Nígbà tó dẹ́ fẹ́ gbé súnmọ́ mi, nígbà ẹ lè ṣe Nàìjíríà fún mi. I went to safety, 6 months I was away. Mo dẹ̀ continue. Mi gbọ́ kí èèyàn kan bú mi sọ pé Yomi sá lọ. Ìgbà tá dọ́dọ̀ tí yín ni Yomi sá lọ. Because you sit on social media, ẹ mọ nǹkan tó ń pè ní struggle. Ẹ bímọ tí ẹ lọ́kọ, ẹ lábúrò ọkùnrin, ẹ ní bàbá, ẹ ní gbogbo ẹ, ẹ ní sọ́kọ́ lọ ṣe gbogbo ẹ. Ó sá lọ, sá lọ bo. Very soon ẹni gbogbo yín kò sí anyway, a ní láti sọ yẹn when time comes. But whether anybody likes it or not, it is time for us to be reasonable going into new year. If you are not adept, if you don't have the latent and the skill for fighting for justice, if it is just going to be talk, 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 I want to condemn, I have seen an actor, let me condemn him, I want to look for his loophole, it's not going to take us to anywhere. It's not going to take anybody to anywhere. Because you're not going to, if you're not going to be doing that, you shout, talk, talk, talk on social media, and then you want to equate and it don't physically kò make any sense. So kò make any sense. Baba Mohbad needs to put his house in order. If he wants to win this case, he should abdicate anything power of attorney. Ẹ kọ́ gbé sẹ́gbẹ̀ẹ́. If you think you will get justice for your son by saying, "I am big man," ẹni tó bá mi sọ̀rọ̀ rẹ̀ ẹ tí wà justice tó bá onítọ̀hún tó bá negotiate pẹ̀lú ẹ̀ lè mọ̀. Tẹ́ni ẹ bá ń bẹ̀rẹ̀ sí ṣe nǹkan kan mí lẹ́yìn tẹ́ mọ̀ ń pa ẹ̀, you can't be putting people's life at risk. Ẹ bọ́ síta, ẹ parọ́ fáwọn èèyàn yẹn kàn ṣe pè mí, ẹ bèrè fídíò lọ́wọ́ mi tí mò ń múlẹ̀. You didn't ask me at any time. You didn't even call me up until now. Mo gbé ọmọ mi sọ́wọ́, kò sí báwo lọmọ yín o, ṣàlàáfíà ni o. Wọ́n dẹ̀ ń bá yín sáré ọmọ tí yín. So owó ọmọ yẹn náà lówó, ó ti lówó, ó ti make owó tẹ̀mí ò rírí. Ok, owó tẹ̀ ń pa iná ni màá fi kọ́ ilé tí mo kọ́ yẹn. So when you see people coming out to do their constitutional duty, your civic social responsibility is to stand up for whoever is voiceless. Ẹlòmíì wọn ò tọ́ dáadáa.
He thinks that you need a special invitation before you stand up and fight for the rights of another person. If you are not raised properly, that is how you will be thinking. Ọjọ́ tó mọ ẹ bá máa kàgbákò ló máa mọ̀ pé so you would not need to be calling people, "Hello, please, I understand my son had accident on so so road. I'm in London, I'm married, please, can you help?" Ìjọ yẹn ló máa mọ̀ because people will be, the conscience of people will tell them, "Nobody call you to help this person." Wọn ò ní ran ọmọ yín lọ́wọ́. Irú wíwọ́n yẹn lẹ máa rí gbogbo àwọn tó sọ pé, "Must you do it?" Irú wọn yẹn lẹ máa rí pọ́nmọ́ wọn máa hang nínú accident, kò dẹ̀ ní àwọn yẹn dẹ̀ máa kọjá lọ. The worst they will do is they film their children, their wife or their husband, their parents in anguish, in serious need of help, because kọ́tọ̀kọ́tọ̀ ọlọ́run wa sọ káàkiri lórí social media. Ẹ̀rí irú wọn ẹgbẹ́ tó máa wà nù ìṣòro burúkú, wọ́n á hang ẹsẹ̀ wọn lọ́sítítù báyìí, and then people in hospital say, "Ah, ṣé lè yóò lẹ́bí ni? Ṣé kò lọ́mọ ni?" This serious is a serious case. I still can't understand. You need to feel my pain. Ẹ wo iye tí mo sọ fún lọ́ọ̀yà. Ẹ wo iye tí mo ná fọlọ́pàá on that particular lady. I don't know what is going on. Tẹ bá tiẹ̀ wọ́n fẹ́ rí gbogbo nǹkan nísìnyí, wọ́n ti parọ́ oríṣiríṣi nígbà tó gbélẹ̀ tá gbé message jáde kaná rí wéè ni. They would even say the Bukky Jesse started with èmi lèmi lọ sọ pé kéèyàn kan lọ jí phone. She's trying to already, she was the first person to want to tone down and rubbish this. Ó belong to circle gbogbo àwọn tó súnmọ́ Baba Mohbad. The Baba Mohbad never said, "Bukky, mo lọ sí gbọ́ information pé that chat was fake. It was Yomi tó pe DJ Bami." You almost ruined that. You shouldn't be doing that. Tó bá jẹ́ pé Bàbá Mohbad jẹ́ tó lówó, tó gbajúmọ̀, tó díyàn gidi nínú society, ṣé náà Bukky Jesse máa sọ gbogbo rubbish yẹn pẹ̀lú case ọmọ ẹ̀ tó ń wá? Kò ní sọ fún pé, "How dare you?" If you know such information is going to Yomi, because for you to have come out to say you want to debunk it, it means that is nítorí tó ń sẹ́ni sí Yomi yẹn lórí, and you are on my side, and you came out and said you wanted to debunk it. You made a mess of it already. O ti jí àwọn yẹn lẹ̀. And then the next thing, the Karimo fell for the trap and began to start saying, "I want to defend." Ẹ tún twist the brain ẹ, ẹ tún ní okay o, okay, ó ti di Dàmọ́lá, òun náà tún wọ pé, ah, ọ̀sán wọn kókò ṣe Dàmọ́lá òun náà. Why? Ẹ tún wá fẹ́ yí gbogbo ẹ̀ lébi lórí. Ẹ tún wò pé ẹ rò pé wàhálà téèyàn ń ṣe, I'm involved, my name, my reputation, I could go to kí wá fèsì ọ̀gọ̀ǹbọ̀ yẹn kọ́ṣọ́ ọ̀tá mi mọ́lé. Ẹ tún sáré yìí mọ́ lọ́wọ́ pé Yomi yẹn ń bẹ́ à kí ni ẹni pé wọ́n ti múlẹ̀. Wọ́n tún wò ó pé kẹ̀kẹ́ ká tún lo pattern commissioner of police. Ẹ tún bẹ̀rẹ̀ fake petition kìíní kan, mo tún lọ sí commissioner of police, ah, ó máa bọ̀, kò ní bọ̀, mo tún lọ bẹ̀. Nonsense. When it comes to caring for another person, when it comes to other people, if you are properly raised, if your parents raise you well, if you are raised in a sane society, there is nothing like you will not going to mind your business when it comes to abuse, fundamental human rights, or the voiceless. It becomes your business. That is how you should raise your children. If you are not raised that way, it's because your upbringing is dysfunctional. Òyìnbó, this ẹnu olú òyìnbó, they care about us. Àdébẹ̀ ẹ̀wù báyìí máa treat èèyàn dúdú. Wọn ò mẹ́ni tó fine, wọn ò mẹ́ni tó ugly, wọn ò mẹ́ni tó wọ agbádá, wọn ò mẹ́ni tó wọ shirt. They care, they put their life, they do everything. Even some of them will put their life on the line trying to save yours. Kò ṣọlọ́pàá àti sójà nìkan ló gbọ́dọ̀ máa ṣe lórílẹ̀‐èdè. It is the duty of every citizen to look out for the other person. That is one of the reasons why tá a ṣe mọ value ọlọ́pàá, tá a ṣe mọ value army, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá dáadáa. We are not raised to understand that these people doing this job is beyond salary. It takes extra sacrifice to say, as a police officer, I want to watch over other citizens sleeping and they should sleep safely. It is beyond salary. As a military person, a soldier, working in the slum, sleeping in the bush for other citizens to sleep comfortably. Nítorí wọn ò tọ́ gbogbo ara náà sí ni.
That is why some of you will feel, why is Yomi doing this? What is his gain? He came because of money. Let us use money to destroy him. Mo dẹ̀ ní gbogbo tẹ́ ẹ̀ ṣe yẹn, okay, kò affect me, I will continue. Torí mi ò rí nǹkan tí mo ṣe tó bad. So it's pretty disgusting. Pretty disgusting. Irú èmi ò tẹ, I will not be bothered. Enjoy your freedom, but case yẹn, a máa gbọ́, a máa tatán débẹ̀ délẹ̀. So I'm going to be appealing to everybody. Whatever we want to do, èmi ma, I'm going to advise. If you want to know anything about the case, the evidence, the ó wà pàǹtí. That is the department investigating Mohbad's case at the present. Panti, the state CID is under the Lagos State Command. It's the same thing. But however, if we truly want to get to the root of this matter and get justice, we must take it above the Lagos State Command. We must take it, and that we must be able to say, let's join hand to say the right thing and do the right thing. Ká fẹjọ́ wẹ́wẹ́ lẹ̀. But pé Mohbad ò ní get justice, let me be honest with you guys. Very soon Mohbad is getting justice. Ẹ kọ́lẹ̀. But it's safe to just keep quiet and let them keep guessing and making a mess of themselves on social media until everything is sorted. But on this particular one, Tani, Tabao Demo Dada, we can have a credible witness via this one. Not just an evidence, a credible witness. So that whoever took Mohbad's life, kò sí àní-àní, mo fẹ́ mọ iye lọ́ọ̀yà tó máa tẹ̀lé, wọ́n máa jẹ́ kó yé straight ni pé a ti try fún ẹ tipẹ́ o, orí nǹkan tá a ṣe, fi style rọra plead guilty kó lè bọ́ sí rọrùn. Tó bá sọ pé not guilty, gbogbo case tá à ń wò yìí kò lè lójú oṣù 3, oṣù 4 lọ, because a máa takú sí wọn lọ́rùn. They must give us speedy trial. If one year or one year plus la fi ń wá what kpai Mohbad, the moment we have clear cut evidence, we have a genuine witness, kò sí bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ case yẹn, a máa takú lórí speedy trial. Ibẹ̀ yẹn lẹ́sẹ̀ máa ṣẹ́ wá rí true activism and gobe. They will give us speedy trial. Whoever judge tó bá máa assign case, speedy trial, torí a ti pẹ́ lórí pa wá what kpai Mohbad for a year plus. A lè wá tún wá rí ká ló bí 2 years lórí pọ́fẹ́ kọ́tọ́ lónítọ̀ lọ ẹ̀wọ̀n. Any kóòtù yẹn kọ́ wò pé any case kọ́ sún omi sọ tiwa every ó pẹ́ jù 2 2 weeks, agbọ́dọ̀ bóyá lọ. Mo jẹ̀bi, mo jẹ̀bi, àìkiri kọ oya ẹ̀ṣà sí bail or no bail para wọ́n máa fún wọn ní fún kótó mi ti bail parapara kúrò. Let's go there. Nǹkan tó bá fẹ́ mú jáde, ẹlẹ́rìí tó fẹ́ pè jáde pé òun kọ́ lòun pa Mohbad, evidence tó fẹ́ mú jáde pé òun lòun kọ́ lòun pa Mohbad against ẹ̀rí táwa bá kólẹ̀, a fẹ́ máa wò ó bó ṣe fẹ́ delay wa, fẹ́ wò ó kọ́nítọ̀ máa ṣe yín, wọ́n máa rù wá, wọ́n máa rù wá, wọ́n máa rù wá sí kóòtù. So gbogbo ibi tá à ń ṣe lọ, tá à ń competition lọ, they are doing something for whatever it is. No, it depends. It's the judge discretion. There is no case that you can't get bail for. Any case you can get bail for it. Homicide, murder, anything. It's discretion of the judge. Bail is human right, but it can be denied if there are very probable cause to believe that you don't deserve the bail, or they give you stringent bail condition. You understand? So
Music don't need permission to enter your spirit.